Akadib ó ti ṣe 30 years, Ustaz Jamiu ó ti ṣe 30 years lórí pé kó máa ta bẹ́sìn ẹlẹ́sìn. So àwọn àáfàá wọn ò lè lọ́wọ́n ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Táwa bá wá sọ ń sìn, àwọn ò ṣàbòsí, àwa ń sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan ni. So àáfàá, ẹ lè gbóhùn sókè.
So gbogbo ẹni tí gbogbo àáfà tó bá ń tako ẹ̀sìn, mi mọ̀ bóyá àwọn èèyàn ń gbọ́ mi, gbogbo àáfà tó bá ń tako ẹ̀sìn, tó ń tako ẹ̀sìn ẹlòmíì, òun ni ẹni tí ó ń fa wàhálà, òun ló ń dá wàhálà lẹ̀. Kéèyàn ó tako ẹ̀sìn àbí kó máa sọ pé ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ ṣe kinní kankankan, ibi tí oníkálukú bá ti rí Ọlọ́run rẹ̀.
But àfa, ẹ má ṣe wá sí nǹkan tá a láà sọ ni pé kẹ́ ẹ tako ìgbàgbọ́ onígbàgbọ́. So there's no any excuse in there. Allah ní kẹ́ ẹ tako ẹni tí ò bá ti ṣẹ̀sìn yín àbí kẹ́ ẹ pa wọ́n.
Ibo ni ó ti sọ bẹ́ẹ̀? Ṣé ẹ máa mẹ́rin wá fún mi?
Wọ́n á fún yín.
Ó yá, ẹ fún mi.
Bẹ́ẹ̀ ni sà, a máa mú wá sà.
Ṣé ẹ gba àdìsí gbọ́?
Ẹ fún mi.
Ṣé ẹ gba àdìsí gbọ́?
Bẹ́ẹ̀ ni, ẹ fún mi.
Ok, Sunan Nisai 4059.
Àti pé tá a bá mú wá, ṣe ready láti fi Islam lẹ̀ tá a bá ti mú wá fún yín?
Mi ò ready láti fi Islam lẹ̀.
Mr Champion, ẹ ní sùn, àwọn tí ẹ wọn kọ́kọ́ mọ̀ bí abẹ́ wà lóòótọ́, bí àwọn dẹ̀ mọ̀ àbí wọn tí gbọ́ rí. MSL bá wa gbé sí Sunan Nisai 4059. Ẹ jẹ́ kí wọ́n rí ẹni tó bá fi ẹ̀sìn Islam lẹ̀, wọ́n ní kó pa ni. Sheikh, ẹ ti wà lókè, ẹ lè ṣí máìkì yín sìn, Sheikh. Wọn bí ìyá Yorùbá wòye ms. Mo rí pé àwọn àyà àtàgbé wá yẹn, ó dàbí kò sẹ́ni tó lè ṣàlàyé ẹ̀, torí mo ti rí kíní pé tá bá ti sọ, wọn á lọ sọ ibìkan pé ibìkan ní gbogbo ayé, tá bá máa rí bẹ́ẹ̀, ibi a máa sọ̀rọ̀ pa Mecca àti Medina. So ṣe pé gbogbo ayé Muhammadu náà, ibi tó ti live ẹ̀ nìyẹn. So tó bá máa sọ, ó dàbí àpẹẹrẹ sí kí n má mọ̀ pa ayé mi wà, màá máa sọ pé gbogbo ilé ayé ilẹ̀ Yorùbá mo dẹ̀ ń sọ, torí mi tí ì lọ China, mi tí ì lọ Japan, bó ṣe rí gangan nìyẹn.
He's a local champion, Local champion.
No, ó dàpọ̀ aláwọ̀ ìtàláwọ̀ òkè aláwọ̀ ìbá ti wà available láti máa gbé jáde. So alikalimu, ẹ wo kíní yẹn, wọn la gbé jáde yẹn. Sheikh.
Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá náà dẹ̀ wọ́n ń jolúwa àgbáyé, kinní kan àgbáyé. So
Ẹ bẹ́ẹ̀ ni, ṣé wọ́n tí wọ́n dé China jálọ jolúwo yẹn China ni. Alikalimi, ẹ wo bí a ti fi kíní yẹn hàn yín pé yẹn tó bá fi Islam lẹ̀, wọ́n ní kó pa òun lélẹ̀.
Ó ní ok, akhbarana Umaran bin Musa qala haddathana Abdul Warith qala haddathana Ayuba ani Akrami qala qala Ibn Abbas qala Rasulullah sallallahu alaihi wasallam man baddala dinahu
Naam. Hello.
Hello.
faqtuluhu. Ṣẹ́rí, ṣé kí n sọ̀rọ̀ lórí àdìsí yìí àbí kí n tú?
Ẹtu ni ẹtu.
Ó ní man baddala dinahu faqtuluhu, ẹni tí ó bá yapa ẹ̀sìn rẹ̀, tó bá fẹ̀sìn rẹ̀ lẹ̀, faqtuluhu, ó ní kí wọ́n ó pa á. Ṣé wàá rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni pé
Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ lórí ẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹni sùúrù, ẹ gbọ́ mi.
Ẹ má ṣe àfikún.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ní sùúrù, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. A ní fídíò kan tá a máa ń play tí àwọn ṣéèkì yẹn ti sọ. Wọ́n máa ń pe ṣéèkì àfáà kan ní Sharafodin tó máa ń ní Arab level, irọ́ lásán. Ó ti sọ nǹkan yìí tó ó tún sọ ìgbà tó máa sọ gan ti ta lọ́lọ́run ló fi ṣàpèjúwe. Ó ní arákùnrin tó ń pè ní ta lọ́lọ́run yẹn pé Allah sọ fún wọn pé kọ́ wọn kó má gbé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdá, kọ́ wọn má fi nà ó ní kọ́ wọn fi bẹ́ lórí, kọ́ wọn fi pa á ní pé Allah ní kọ́ wọn pa òpìdán àbọ̀ wọn aláwo, bóun tiẹ̀ ṣe sọ tiẹ̀ nìyẹn. Ọmọ kan náà dẹ̀ tún wà náà wọn àfáà yín tí yẹn náà ṣe fídíò jáde tó ní bàlá ṣe sọ nìyẹn pé àmọ́ torí ẹ̀ tí pọ̀ nílẹ̀ Yorùbá lẹ́yìn ṣe tí bẹ̀rẹ̀ pé gbogbo òlu Muslim bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, adẹ̀rẹ̀ àpẹẹrẹ adẹ̀lọ́wọ̀n ẹ̀rí fún. So ìwé àlá àbí ọ̀rọ̀ àlá àbọ̀rọ̀ Muhammadu, ẹ má máa fi àfikún àbí kẹfẹ́ ṣàlàyé, ẹ jọ ẹ jẹ́ ká fílẹ̀ bàbá ṣe rí.
No, no, no.
Ẹ má bínú, ẹ jẹ́ ká bọ́ sí orí àyàtà wàá kan fi ràn Alikalimu ni.
Bàbá, ẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé wádìí yín bá débẹ̀ dáadáa, mo tiẹ̀ jẹ́rìí níbi tí wádìí yín dé yìí, ó gbọ́dọ̀ dé gbogbo bẹ̀.
Ṣé gbogbo àwọn tí wọ́n lò tí wọ́n lùsẹ̀mí láyé ànábì ní Mọ́kà àbí ní Madina, ṣé gbogbo wọn ní mùsùlùmí?
Ìyẹn ò kan àwa. Ohun tí Quran sọ, ohun tádìsì àti Quran sọ làwa ń kà.
Ẹ̀hún ṣẹ́ mọ̀ pé ẹni sùúrù, ṣẹ́ mọ̀ pé ẹni tí ò bá ṣe Islam ó máa pa wọn ni, àbẹ́ mọ̀?
Gbogbo ogun tí wọ́n jà, kò ń sẹ́ni tí ó ṣe Islam ni
No, ẹni sùúrù, ẹni sùúrù, ṣẹ́ mọ̀ pé ẹni tí ò bá ṣe Islam láyé ànábì ní Mecca, Medina, ṣẹ́ mọ̀ pé ó máa pa wọn ni?
Gbogbo àwọn tí wọ́n pa kò ń sẹ́ni tí ó ṣe Islam ni wọ́n pa o.
So ẹ jẹ́ ẹni sọ, jẹ́ fún yín lẹ́rìí, ẹ jẹ́ fún yín lẹ́rìí, ẹ jẹ́ fún yín lẹ́rìí, ẹni sùúrù. Tẹ́ bá wo Sahih Bukhari 25, Muhammadu sọ ń bẹ̀ pé Allah ti pa òun láṣẹ kóun máa bá àwọn èèyàn jà títí títí tí wọ́n á fi gbà fún Allah, tí wọ́n dẹ̀ fi gbà pójíṣẹ́ Allah ní òun. Ṣẹ́gbọ́n nǹkan yẹn kò ń ṣe pé àwọn èèyàn wá bá jà ó. Sóò tá a bá ń fún yín lọ́wọ́n ẹ̀rí, kò ń ṣe pé àkàndéédé bọ́ta mú àyà kan àbí verse kan síta. Nǹkan táwa náà kọ́ ni alọ́lé kéwú tá a kọ́ tá a mọ̀ ni. Sòótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun ni ṣó yé yín? Ó ní Allah ti pa òun láṣẹ kóun máa bá àwọn èèyàn jà títí tí wọ́n á fi gba Islam ní Sahih Bukhari 25. Ẹ bá tún wá wọnú Quran, ẹ wo Quran 9:29 bákan náà, ó ní Allah ti pa òun láṣẹ kóun máa bá àwọn èèyàn jà tí wọ́n gbàgbọ́ nínú Allah àti ìwé Quran àtòun. Àdìsí sọ, Quran sọ, ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀hún nǹkan kan ló ṣẹlẹ̀. So ní Mecca àti Medina, ó lè gbé ń bẹ̀ kó má ṣe Islam, torí tẹ bá fẹ́ sọ pé kò force àwọn èèyàn, báwo ni ilẹ̀ Mecca ṣe wá padà di ilẹ̀ Muslim? Torí agbẹ́pọ̀ àwọn tó wà ń bẹ̀ wọ́n ṣe Muslim tẹ́lẹ̀. So ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ ṣẹ́gẹ́t àfa.
Gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀, gbogbo wọn kọ́ ni wọ́n ṣe Islam títí tànà Muhammad fi kú. Kò ń ṣe gbogbo wọn ni wọ́n ṣe Islam o, gbogbo wọn kọ́. Àwọn tí wọ́n pa yẹn tí wọ́n dẹ̀ ṣe Islam, kí ló dé tí wọ́n fi ṣe Islam? Kí ló dé tí wọ́n fi pa wọ́n? Àwọn tí ó ṣe Islam wà, àwọn ẹlẹ́bọ wà. Àwọn
Ẹni sùúrù, ẹni sùúrù, ṣe bóun òkè kí ló dé ẹni tó bá fi Islam lẹ̀? Mi ìmọ̀ kan tó fẹ́ sọ fún yín o. Mo léèyàn ní wọ́n ní kóun máa bá àwọn èèyàn tó bá fi Islam lẹ̀, kóun máa pa wọ́n, ṣùgbọ́n mọ̀ pé wọ́n fẹ́ lọ ṣe nǹkan míì ní ó dẹ̀ ń pa wọ́n. Torí mi ìmọ̀ bí tẹ fẹ́ yí nǹkan yẹn sí ń sọ, ó dàbí mo ní tí n bá ṣe nǹkan mọ́, mo fòfin lẹ̀, ẹni tí ò bá ṣe mọ́ kọ́ pa. Ẹ̀yin wá ń sọ pé àwọn kan wà tí wọ́n ṣe nínú irú òfin, àwọn wo ló máa fẹ̀sìn yẹn lẹ̀? Dèní lẹ́nu bá ṣe ń sọ̀rọ̀, gbogbo Muslim country bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn àfà.
Àwọn tí wọ́n ṣe
Ní Muslim country, òfin yẹn yìí ń lọ bẹ́ẹ̀.
Olówó Èkó.
Wọn wà pẹ̀lú yín.
Olówó Èkó, olówó Èkó, kò ń ṣe gbogbo àtàtúndì dórí àbúrò bàbá ànábì kò ṣe Islam tó fi kú. Àbútọ́líbì kò ṣe Islam, ànábì ò pa.
Ṣé wọ́n jọ nísinmi?
Àwọn tó ṣe Islam pọ̀.
Báwo ni wọ́n ṣe jọ ń jà? Kí ló fa tàbá tí àdá?
Ọjọ́ ní ìsinmi kò sí nǹkan kan. Òun kan ló dáàbò bò.
Kí ló wá bí tàbá tí àdá? Ṣé wọ́n jọ nísinmi?
Òun kan ló dáàbò bò.
Ṣé wọ́n jọ nísinmi?
Wọn ìjọ.
Bàbá.
Àbá ẹ̀ka àbá ẹ̀dá inú tán ọlọ́sẹ̀
Ṣé wọ́n jọ nísinmi?
Olówó Èkó.
fẹ́ béèrè.
Bàbá olówó Èkó.
Wọ́n jọ nísinmi. Kí ló bí tàbá tí àdá tó ní ẹni tó ní Allah gbéṣẹ́ pé Allah fi
Bàbá olówó Èkó.
Àyà
yé ó ṣe fẹni ẹlẹ́nilẹ̀ tó bá lóun ṣẹ̀sìn Islam.
Àyà Kùránì tó sọ fún yín pé, àyà Kùránì tó sọ wípé lákùn dín kó wálé yẹ̀dín, ṣe tiẹ̀ ṣe tèmi, kò sí kò sí jánu ẹ̀sìn tó bá ti wẹ̀ lọ́wọ́ ni tó bá ti wẹ̀ lọ́wọ́ ni màá ṣe.
Ẹni sùúrù, àti bẹ̀rẹ̀ Islam nìyẹn ìgbà tẹ̀ ṣe bẹ̀rẹ̀. Ẹni sùúrù, àti bẹ̀rẹ̀ Islam nìyẹn ìgbà tí Islam fẹ́ bẹ̀rẹ̀ ni.
Ẹni sùúrù.
Ẹ ti ẹni sùúrù, alimuni, ẹni sùúrù náà yẹ kán wà fà tó wà sálẹ̀ dáhùn.
Kò sáà ti bẹ̀rẹ̀, kò sáà ti bẹ̀rẹ̀ kankan.
Àfà tó wà sálẹ̀, ta ni Muslim àkọ́kọ́?
Kò sáà ti bẹ̀rẹ̀ kankan.
Torí ẹni Kí lẹ sọ?
Kí lànàbì fi Mẹ́kà lẹ̀, kí lànàbì fi Mẹ́kà lẹ̀ fún tó lọ Mọ̀dínà?
Ẹni sùúrù, ta ni Muslim àkọ́kọ́? Torí ẹni làkúndí àbíbáwò lẹ́yìn sọ ìgbà tí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ló mú ẹni sùúrù ló mú wá lọ́wọ́ ẹ̀rọ.
Àfà lákùn dínú kó wálé yẹ̀dín ìgbà tí Islam ó sì
Ìgbà tí ó ti ń lọ́mọ ọmọ èrò púpọ̀ ló ń pa àwọn èèyàn pa láti ní kò máa bá wọn jà dandan ni. So ta ni Muslim àkọ́kọ́?
Olówó Èkó, olówó Èkó, olówó Èkó, ṣé ń gbọ́ mi?
Ta ni Muslim àkọ́kọ́? Mo wà pẹ̀lú yín.
Hello, ṣé ń gbọ́ mi? I'm not talking about who is the first Muslim or not.
Mo máa pa máìkì ń sìn. Ta ni Muslim àkọ́kọ́?
Ẹ ní sùúrù, ṣe máa gbọ́ tẹnu mi náà, ṣe máa gbọ́ tí mo sọ.
No, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ọ̀rọ̀ yín náà mo ìwà ojú ọ̀nà ọ̀rọ̀ yẹn náà la ìwà.
Ọ̀rọ̀ tẹ́ gbé wá.
Ta ni Muslim àkọ́kọ́? Ẹ mọ̀ pé ní kò déédéé ó ní làkúndí yẹ̀kùn bẹ̀ ṣe sọ yẹn.
Ta ló kọ́ ṣe mùsùlùmí?
Ìgbà tí wọn ò tí ì pọ̀ nìyẹn. Bọ́ ṣe pọ̀ tán báyìí.
Ọlọ́run ní wípé Ọlọ́run sọ wípé ẹ bó ṣe pọ̀ tán ní kíni?
Bọ́ ṣe pọ̀ tán ló sọ àyà kalẹ̀ pé Allah ti ní kóun máa bá wọn jà títí tí wọ́n á fi gba ẹ̀sìn Islam.
Subhanallah.
So ta ni Muslim àkọ́kọ́, àfà?
Àfà, ṣe tọ́kọ́ ṣe mùsùlùmí lórí ilẹ̀ ànábì Ádámù ni.
Mo fẹ́ pa máìkì kí fẹ́ lómi máìkì. Ókè, ẹ fún wa lẹ́rìí pádámọ̀ ni.
Ẹ fẹ́ lórí máìkì.
Ẹ fún wa lẹ́rìí kí mi tó pa máìkì mi.
Ànábì Ádámù ni mùsùlùmí àkọ́kọ́.
Ẹ fún wa lẹ́rìí, ẹ ṣe.
Ànábì Ádámù ni mùsùlùmí àkọ́kọ́.
Ẹ fún wa lẹ́rìí, mi fẹ́ pa máìkì mi sìn kẹ́lómi bá yín sọ̀rọ̀.
Òun lọ́lọ́run kọ́kọ́ dá.
Ẹ fún wa lẹ́rìí pádámọ̀ ni Muslim.
Òun ni Ọlọ́run kọ́kọ́ dá. Òun ni wà ní Kùránì. Suratul Baqara.
Ẹ fún wa, ẹ fún wa Quran kí ni, ẹ jọ.
Quran 2 ló wà, Quran 2 ló wà. Ẹ bá ẹ gbọ́ dáadáa.
Two kí ni?
Tú kí ni?
Ní Filardi Khalifa tán.
Fas kí ni?
Níjà ìlú Filardi Khalifa tán tọ́lọ́run sọ.
Suratu Baqara tú kí ni?
Ìyẹn kọ́sẹ̀ ní bá yín sọ.
Baqara kí ni? Baqara kí ni?
Hello, hello, hello. I don't need me drag me wá bá yín drag.
Kò sẹ́ni tó drag ọ̀rọ̀ tẹ́ sọ. Afẹ́ ẹ̀rí, ẹ̀rí la fẹ́ gbà lọ́wọ́ yín, àfa.
Ẹ mọ̀ pé
Èmi fẹ́ pa máìkì ń sìn ẹni sùn, mo fẹ́ fẹ́ lómi máìkì ń sìn.
bá sọ̀rọ̀.
Èmi ò ń ṣe rédíò, mi lè má dá sọ̀rọ̀ lọ, mo fẹ́ gbé máìkì fẹ́ lómi. Ẹ fún wa ní ẹ̀rí pé No, tí tó fẹ́ lómi máìkì, tí tó fẹ́ lómi máìkì, ẹ kọ́kọ́ fún mi lẹ́rìí yẹn náà, máa pa máìkì mi.
Olówó Èkó, ẹ fẹ́ lómi máìkì èmi.
Ẹ fún wa lẹ́rìí nínú Suratu Baqara pé Ádámọ̀ ni Muslim àkọ́kọ́.
Ọ̀rọ̀ tí mi fẹ́ bá yín sọ Ẹ ń ṣe ẹ ti sọ tẹ́lẹ̀ pé ẹ ń ṣe mùsùlùmí, kò lè yé yín sọ. Ẹ jẹ́ kí èmi
Muslim ni mí, ẹ̀yin lè máa sọ fún mi. Mo ní Muslim ni mí, ṣé mi lọ́lé kéwù ni?
Ẹ̀sán pé ẹ ń ṣe mùsùlùmí, ẹ̀sán pé ẹ ń ṣe mùsùlùmí náà, ẹ ti sọ síwájú náà.
Ṣé mi lọ́lé kéwù tẹ̀ ní mi ṣe Muslim? Ẹ fún wa lẹ́rìí yẹn náà, ẹni sùúrù àfa.
Ẹ̀sán pé ẹ ń ṣe mùsùlùmí, ẹ ti fẹ́ náà yín sọ.
Ẹni sùn, ẹ fún wa lẹ́rìí. Tẹ́ ẹ bá ti lẹ́rìí, ẹ mọ̀ tẹ́ máa sọ fún àwọn èèyàn, ẹni kọ́ máa bínú pé ẹ ti parọ́ fún wa, torí ń bíbà a máa ń ṣe pẹ̀lẹ́rìí ni. So ẹ dáhùn tó pa máìkì mi.
Mo parọ́ fún yín.
Ẹ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí pé Ádámọ̀ ni Muslim àkọ́kọ́.
Olówó Èkó, mi parọ́ fún yín. Ẹ kọ́ bí question, ẹ jẹ́ bí question ni. Ẹ jẹ́ kí ṣe, ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ fún wa lẹ́rìí. Ẹ gẹ́ bí àmì ọ mi mọ̀ bí ẹlòmíì máa gba máìkì sí.
Wá fẹ́ kí n sọ̀rọ̀. Àfà.
Ẹ fún wa ní evidence pé Adam Muslim ni. Nǹkan tá à ń sọ nìyẹn. Mi fẹ́ pa máìkì mi ń sìn, kẹ́lòmíì bá yín sọ̀rọ̀.
Ẹ kẹ́ lómi bá ń sọ, ẹ kú ẹ kú ẹ kú lórí
Tí tó lọ, tí tó lọ, ẹ fún mi lẹ́rìí náà, ẹ fún mi lẹ́rìí.
Àáfà, ẹ máa gbọ́ mi dáadáa o.
Ẹ jọ, ẹni tó bá bá wọn sọ̀rọ̀, ẹ gba ẹ̀rí pé Ádámọ̀ ni Muslim àkọ́kọ́.
Tó bá ti lẹ́rìí wa máa já bọ́lẹ̀ ni, kò sí pé ẹ̀rí kankan tó bá tí ò bá ti lẹ́rìí kó bọ́lẹ̀, má máa wá
Ọ ẹ jẹ́
Wọn ò lẹ́rìí kankan.
parọ́ bíbá.
Sheikh ṣe lẹ́rìí
Àwa
Hello.
abẹ́ lẹ́rìí?
Ẹ bá wa tú.
Tó bá ti lẹ́rìí, bọ́lẹ̀.
Àáfà.
Champion, mo gbọ́ yín.
No, ẹni sùúrù náà, ó dàpọ̀ àfa ìdíje sá fún mi.
Àáfà, wọ́n ní
Ẹ̀hún champion, ẹni sùúrù, ẹ jẹ́ kí n gba ẹ̀rí yẹn náà. Ẹ̀hún Sheikh, ẹ fún wa lẹ́rìí pé Ádámọ̀ Muslim àkọ́kọ́ ni, ẹ jọ.
Olówó Èkó, ẹ ń ṣe mùsùlùmí, kò lè yé yín, mi bá yín drag, mi bá yín jiyàn Mi ò bá yín jiyàn ọ̀rọ̀ kankan.
Tó bá ti fún mi lẹ́rìí, máa pa máìkì mi sìn, ẹ jọ. Ah, èmi náà drag pẹ̀lú yín. Ẹ fún mi ní ẹ̀rí pé Ádámọ̀ Muslim ni, kí dẹ̀ pa máìkì mi.
So ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n tẹ bá fẹ́, tẹ bá gbà mí láyè kí n sọ àbí kí n bí question fẹ́ béèrè. I'm not here to drag. I'm also a Yorùbá like you.
Kò sẹ́ni tó drag yín.
Ọmọ Ìjẹ̀bú ni mí.
Mi àmọ́ àwọn ṣéèkì mi àbá yín jà.
Ó ti ẹ̀hẹ́ mo dẹ̀ ní ẹ jẹ́ ká Hello.
Ọ̀rọ̀ yìí má sún mi o. Ẹ fún wa ní ẹ̀rí pé Ádámọ̀ Muslim ni.
Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ tẹ́lẹ̀.
No, a máa lọ bẹ̀. Ẹ fún mi lẹ́rìí.
Ṣe ẹ ṣàgbà tẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àfa ẹ pé mo dá sí ẹ pé mo dá sí.
Ẹ má ẹ má bínú, ẹ ní sọ̀rọ̀ ẹ̀yọ̀ kan ká kúrò ńbẹ̀ ká tó wá padà. Ẹ fún mi ní ẹ̀rí yẹn kí dẹ̀ dákẹ́.
Mufti, ẹ̀dá àwọn mọdétọ̀ já kọjá ọ̀bọ yìí bọ́lẹ̀, ẹbí kan já bọ́lẹ̀, ẹbí
Ah, no,
Ọ̀ya ní kò jábọ́lẹ̀.
kan bọ́lẹ̀.
ẹni sùúrù àkànbí wọ́n lè lọ́wọ́ lẹ́rìí.
Please, please, can you drop him?
Ẹ fún wa láyè náà.
He's wasting our time.
Ẹ fún wa lẹ́rìí pé Ádámọ̀ Muslim ni. Kẹlòmí gba máìkì, àáfàá yẹn ò lẹ́rìí.
Wọn ò lẹ́rìí.